Tọ́ ẹ̀yin mi nílé, ẹ wò, ṣe dáadáa ní ṣàlàáfíà ni mo bá gbogbo yín. Ẹ wò, ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò yìí, ọ̀rọ̀ tó ṣe kókó ni tó jẹ́ pé a need láti gbọ́. Ká tó wá bọ́ sínú agbami ètò gangan, nítorí bàbá Kọ́lá Olóòtú sọ àwọn àṣírí kan lórí ọ̀rọ̀ ìpàdé tó wáyé láàrin VDM àti Ṣèyí Mákindé àti àwọn ọ̀rọ̀ míì náà tá a jọ gbé yẹ̀wò nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ kan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yẹn funny actually. There is this bí Sahara Reporter ṣe sọ bẹ́ẹ̀ náà ṣe wò lórí screen yẹn. Ó ní Tinubu's praise singer Rarara attacks Davido for publicizing school children's abduction internationally. Me, I don't even know why this man is coming out this time and saying all that he is saying. Mi ò fẹ́ jẹ́, in fact, Haúsá gan ló sọ. Tó bá yẹ kó ṣe sọ English nísìnyí, màá play ẹ̀ fún wa. Haúsá ní nǹkan tó sọ, nǹkan tó dẹ̀ sọ wọn, àwọn èèyàn transcribe ẹ̀ sí English though, but then long story ni. Mi ò rí nǹkan tó really sọ. Tí mo really wà interested in òun ni response tí Davido wá fún padà. Davido dá padà fún gidi ni, òun náà ni ẹ̀ ń wò yẹn. Ó ní responding in a message posted on his official X handle, Davido defended his position, insisting that no patriotic Nigerian should remain silent in the face of country's security challenges. According to the global Afrobeat star, "First of all, anyone who truly loves Nigeria will not remain silent about the insecurity problems troubling the country, nor will they try to stop others from expressing their concerns about it. A lack of compassion, putting personal interest first, acting as a political stooge, and prioritizing selfish motives over the welfare of the people are not things to be proud of. Be patriotic and loyal to your country. Stop placing politics above the truth and fear God in everything you do." Ẹ wo, kí ni nǹkan tẹ́ ẹ rí sọ lórí ọ̀rọ̀ yẹn? Because me, I don't even know why this man is actually coming out for Davido, nítorí pé ó sọ ọ̀rọ̀ yẹn. Ẹ rántí nǹkan tó kọ sẹ́yìn ìgbà yẹn, ṣé "Bring them back" or something like that? And it's actually triggered because of what actually happened ní Oríire community. Àwọn ọmọ yẹn ṣì wà níbẹ̀ o, ní captive àwọn kidnappers, and you are now criticizing Davido, saying that ó ṣe lè publicize kìíní yẹn internationally. Why? Ah, kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yẹn ṣá? Ẹ wo, ẹ jẹ́ ká bọ́ sínú agbami ètò gangan báyìí, ká wá lọ gbọ́rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ lórí ìpàdé tó wáyé láàrin Ṣèyí Mákindé àti Very Dark Man àti àwọn nǹkan tó tún ṣẹlẹ̀ náà ní Oríire ní Ògbómọ̀ṣọ́ lórí abduction yẹn náà. Gbogbo ẹ̀ náà la máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ má yẹ ká gbàgbé, bá ṣe ń wo fídíò yìí, ká jù sí ìgboro ayé, ká fẹ́ràn rẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ bá wa lo subscribe button láti subscribe. Alright, so ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ kan náà wà tí mo fẹ́ sọ fún wa lórí àwọn ọ̀rọ̀ àṣírí míì tó jáde.
Very Dark Man ó mìlú Ìbàdàn jìgìjìgì. Gbogbo wọn sì lọ sọ́dọ̀ gómìnà láti lọ béèrè pé àwọn ọmọ táwọn agbésùnmọ̀mí agbébọn kó ń kọ̀, níbo lẹ bọ́rọ̀ wọn dé? Ọ̀rọ̀ náà lágbára, nǹkan gbé nǹkan hánu. Nígbà tí gómìnà ń sọ̀rọ̀, gómìnà ní gbogbo gbìyànjú làwọn ti ń gbà lórí ẹ̀. Òun sì fi ń dá wọn lójú pé àtàwọn tíṣà àtàwọn ọmọ, lágbára Ọlọ́run, láìpẹ́ àárí wọn. Ó níjọba ọ̀káwọ́ gbéra. Ó ní lórí agbára típínlẹ̀ ní, àwọn ti sàbí ògùn, àwọn Àmọ̀tẹ́kùn ní gbogbo àwọn tọ́jọ́ lọ́dẹ, àwọn ti kó wọn nù gbó. Ó ní ṣùgbọ́n kò ságbára tó pọ̀ lọ́wọ́ ìjọba àpínlẹ̀. Oníjọba àpapọ̀ ló lágbára. Lóòótọ́, òun lè pe kọmíṣánná pólíìsì pé kó Kọmíṣánná, ẹ yọjú sí wa, fẹ́ rí yín, kó sì máa fọbọ̀ fíìn, kó sì sáré wá sọ́fíìsì òun kọ́ bẹ́rí. Ẹ òun lè bá sọ̀rọ̀, ṣùgbọ́n òun ò lè command ẹ̀. Òun lè gbà yànjú ni. Bí yànjú ń bá tún ṣe jù, ó lè sọ pé òun ó tẹlifóònù Àbújá, òun ó fi lọ̀ wọ́n l'Àbújá. Ó ní yìí ó de ní ọlẹ́lẹ́kejì, ó lágbára sọ́jà ò sí lọ́wọ́ ìjọba ìpínlẹ̀. Ó níjọba àpapọ̀ náà sì ń sakitiyan o, wípé ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Wípé ǹjẹ́ ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, ẹ̀mí ọ̀gá sọ́jà kan ti bá a lọ, bóyá lieutenant colonel àbí lieutenant àbí nǹkan lókè. Ó ní tó ti ṣubú lójú ìjà lórí ipá òun wọ́ ọmọ yìí náà. Ó ní tó ṣe é sọ ń bẹ̀ làwọn ń sọ. Ó lóun kí wọ́n kó akitiyan, òun kí àwọn Very Dark Man àti gbogbo wọn tó ṣèwọ́de wá pé wọ́n kú ọmọ ṣe, ṣùgbọ́n òun ò fọwọ́ hẹhẹ mú ààbò. Wípé èèyàn lèèyàn ń ṣèjọba lé lórí, èèyàn ò lè ṣèjọba lé òfurufú lórí. Ó ní gbígbòrò òdò bí ìgbẹ́nìlú rí, wípé nígbà ló bá ń dò yògbà yògbà yògbà, òun níjọba ó rí ìjọba rẹ̀ ṣe. Ṣèyí Mákindé ó farabalẹ̀ dá wọn lóhùn, ó ṣe dáadáa. Ẹ wá rí kọ́ lágbára díẹ̀. Ẹbí ẹni ẹ ṣe kámẹ́rà, kámẹ́rà wo ni ó dénú gbó oríire lọ́hùn níbi wọ́n ti gbá wọn? Bí ẹ bá gbówó jáde, wọ́n lè pé wọ́n fẹ́ ṣe project kámẹ́rà sí gbogbo Èkó àtàgbègbè ẹ̀, billions ni o. Àti so kámẹ́rà, wọ́n so ń bàdàn náà láyé Ajímọ̀bí ẹ̀, sáwọn kámẹ́rà yẹn ń ṣiṣẹ́, sósì ń function. Ọwọ́ tìbàdàn tí wọ́n so gan ọ̀ function, àwa tó sọ Tinubu ìlú òyìnbó ọ̀kàrè. À ń sọ̀rọ̀ ńjọ́ kan, lẹ́nìkan sọ nílùú London ńjọ́ yẹn, ó ní àwọn ará London wọ́n mọ̀ pa àmọ́ parọ́, ọ̀tọ̀ làdírẹ́sì ibi tá à ń lọ, ọ̀tọ̀ làákọ́ọ́lẹ̀. Wọ́n ní tí wọ́n bá fẹ́ sa gbogbo ẹnì kọ̀ọ̀kan mú tọ́gba òpópónà àwọn tọ́gbà wọlé, ó ní wàhálà ìwọ̀n ó mu. Àmọ́ níbo ni wọ́n ṣe àmú wọn mọ̀ lọ kànlẹ̀kùn lé kálukú, ńgbà kálukú ti jáde, wọ́n ti yà á lé wọn. Ó ní mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní ṣe bí ó jáde, ó sì wọnú mọ́tò, bó ṣe ń wọnú mọ́tò láti airport ní kámẹ́rà ti gbé ẹnì kọ̀ọ̀kan, iye mọ́tò tó wọ airport, iye mọ́tò tó wọlé. Bó ṣe ń gbé ládùúgbò kan ni ọmọ fà lé kámẹ́rà àdúgbò bẹ̀ lọ́wọ́ láti Heathrow. Bó bá ṣe ń gbé lọ, kó tó dénú gbòòrò, yóò fà lé kámẹ́rà tó tóríṣì mẹ́ta lọ́wọ́ pé mo sìn débì yìí o, ẹ kámẹ́rà two gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ mọ́ tí ń lọ o, ẹ̀já wo bí ẹni ń lọ o. Kí ló wá dé tí ààbò fi mẹ́ẹ̀ ní Nàìjíríà? Àwọn wáyà kan ní Saudi ńjọ́ kan. Ìgbà tá a lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ńgbà mò ń ṣàgbèrò mọ́kànú, wọ́n ní ibo ni àti rí ìyá yẹn mọ́. A sọ fún wọn níbo ni ìyá yẹn sọ pé òun lọ, a ní ọ̀dágbére fún wa. Ó pẹ́ o, wọ́n ní ká lọ wo bí báyìí, ká lọ wo bí báyìí, wípé èèyàn dúdú kan ó ṣe nǹkan kan síbẹ̀. Àyà wa ti já. Ńgbà tá a débẹ̀ lóòótọ́, a bá bẹ́ẹ̀ wípé ẹnìkan ṣubú, ṣùgbọ́n wọ́n láwọn ọsibítù tí wàá gbé, wọ́n sì júwe ọsibítù bí wọ́n gbé lọ. A débẹ̀ lóòótọ́, a sì báyà òun ìyá Somalia ní í ṣèyá tá à ń wá. Ẹ wà tí bí ìgbà téèyàn lọ report lọ́jọ́ tí wọ́n wá sọ pé ẹ mọ́ lọ challenge, tẹ́ fi mọ̀ pé security tí wọ́n lágbára. Kíní tí wọ́n máa so mọ́wọ́ bíi báǹdì báyìí ènìyàn fi hàn àwọn ọlọ́pàá ni wọ́n sì mú ìyá wá sí ibi abẹ́ tẹ́ǹtì rẹ̀. Jọ́kejì ni o, ìyá ará Èjìgbò ni ọwọ́ àtẹ̀lé àwọn ará Ọ̀ṣun lọ. Ààyè kan mi, ìyá olé kinní kan ọ̀sá tẹ̀lé wọn lọ. Nígbà ó di jọ́kejì bá ní wọ́n padà, wọ́n ti mọ̀ wá òun ní abẹ́ tẹ́ǹtì, ọmọ náà ó kọ̀ mọ́bì kankan o. Ńgbà jáde títì ní béèrè, ẹ dákun, ọ̀nà Ọlọ́run ṣògo dà? Eléyìí ò ní Ọlọ́run ṣògo, ọ̀nà Àkànrán Road. Àbí ìyá ẹ̀ ṣe bíbàdàn ló ń tó wà ní. Kò sí security tó péye. Oṣù kan kànlẹ̀kùn tí wọ́n gbé àwọn ọmọ yìí àtàwọn tíṣà, àmọ̀ rí wọn. Wọn ò sì gbé wọn kúrò Nàìjíríà o, inú Nàìjíríà yìí náà wọ́n sì ní àwà o. Ẹ wò kan tó ṣẹlẹ̀ ń jò ní Mali kọ́ ni àbí Sudan ni, ní wọ́n bá ní wọ́n lọ ká ọ̀gá sọ́jà kan mọ́lé, bó ṣe ná káwó kènú ọ̀hán sọ̀bù fún wọn. Ní wọ́n bá náà ti gbàjọba ní gbogbo wọn, àṣé wọ́n tàn wọ́n ni. Gbogbo wọn bá kó mọ́tò wọlé pòròpò, wọ́n pa tó 1,000 nù wọn, wọ́n sì tàn wọ́n tán. Nígbà wọ́n jẹ́ gbogbo wọn wọlé tí wọ́n ti wọ government house, tí wọ́n ti ń jókòó pé ah yes, ó dáa báyìí. Wọ́n kọ́kọ́ bomi nínú sínkì, wọ́n fi ń fọjú, wọ́n fi ń fọsẹ̀. Àga tí ọ̀gá olórí ogun ń jókòó sí, commander àwọn jókòó sórí ẹ̀. Nígbà tí ogun dé, wọ́n sì mú gbogbo wọn mọ́lẹ̀, wọ́n sì tò wọ́n bíi kéèyàn ó tò òkú láti bí irú bíi kó dé géètì. Ẹ wo iye òkú téèyàn lè tò.
Láti bí irú bíi sí géètì tí wọ́n tò wọ́n lọ lójú títì. Òfin Nàìjíríà yìí ọlágbára díẹ̀, ọ̀nà tí ń gbà ṣiṣẹ́ ọ̀tọ̀ ni. Ìyẹn bá mú wọn, ẹ mọ́ pa wọn, ẹ̀gbọ́n lọ kóòtù, ẹ fún wọn lẹ́wọ̀n ọdún 5, ọdún 4. Láti bẹ̀ wọ́n gba amnesty, láti bẹ̀ lọ àforíjì yín, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ o, ẹ padà sáàrin ìlú. Ẹni tó ti pààyàn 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 pààyàn. Àwọn bíi 1,000 plus ní àforíjì ń jò ní. Àwọn tí Kẹ́bì wà ń bẹ̀ o, bíi 100 bíi 4. Àwọn tí Bọ̀nú wà ń bẹ̀ o, wọ́n tó á dáṣọ fún wọn, wọ́n á tò lọ. Ìwà tó wà nù kinní kan sí àmọ́ kú òun bẹ̀ wẹ́ tó bá yẹ pé bófin Nàìjíríà ṣe wí nìyẹn, àwa ò mọ̀fin o. Amẹ́ríkà ìbà ní wọ́n bá ṣe kátikà tí wọ́n bá gbé àwọn elépo Amẹ́ríkà kan méjì, wọ́n bá gbé wọn wọnú igbó. Ìjọba bá ń yí bí bá a ṣe yí bí àga bábà yìí náà ni ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹfà, ìjọ kẹwàá. Ìjọba Nàìjíríà ò rí wọn gbà á lẹ̀. Wọ́n negotiate, iye báyìí lágbà, iye báyìí ní kinní kan o, ẹ bá ṣe kinní kan, ẹ kọ́kọ́ lọ ṣe báyìí ná. Demand oríṣiríṣi. Amẹ́ríkà gbọ́ pé rúra dáadáa wo lọ́ta lu àwọn yìí. Wọ́n bá ṣe mítìnì ọ̀sán kan òru kan, wọ́n yin àdó olóró síbi tí àwọn èèyàn wọn wà. Láti bí àwọn èèyàn wọn wà yẹn títí dé bíi kìlómítà 4, gbogbo ẹni tó gbòòrùn àdó olóró nkálukú ló sùn. Wọ́n sì ti gbé helicopter ambulance kalẹ̀, wọ́n sùn báyìí. Oorun nígbà tọwọ́ ọmọdé, oorun nígbà tọwọ́ àgbàlagbà. Wọ́n kàn kó àwọn èèyàn tí wọ́n sínú ambulance ni, wọ́n kàn fún wọn ní abẹ́rẹ́ tí ọ̀tá wọn jí ni. Bí ìgbà wọn kòyàn lóorun lọ́sibítù làwọn èèyàn bá ta jí ni, ń bára wọn lórí òfurufú fún bolawa ẹ̀. Ọlọ́run ó ṣeun o. Láti bẹ̀ lọ tòrútòrú wọ́n rìn tí wọ́n gbé wọn lọ Amẹ́ríkà, yẹn ṣe tọ́jú wọn díẹ̀ ní Nàìjíríà. Ó di yá wọn lọ rè é jáwọn èèyàn wọn sí Amẹ́ríkà. Amẹ́ríkà náà lòun ó gbèjà wa, àti ìgbọ́n kankan ṣé wọn ò gbèjà wa mọ́ ni? Ọlọ́run ó ṣàánú wa o, kò ní ṣàṣàkúṣà abẹ́ o. Nàìjíríà wèédì. Ẹ mọ̀ gbá kínní tí kọ́kọ́ fẹ́ gbìnà yá ni. Láyé Ọbásanjọ́ ni táwọn kan pera wọn ní mẹ́tàsínì. Àì ìfẹ́ àfẹ́wé oko àfẹ́ nǹkan ọbẹ̀ kí ni jẹ́ bẹ́ẹ̀. Ìbá bàbá ló wù ó kílẹ̀ àgbogbo ọ̀nà dandan. Ẹ wá negotiate, kò sí láyé Ọbásanjọ́ o. Tẹ́ ẹ bá wojú máàpù Nàìjíríà lénìí, àwọn aráabí ti gba 92% gbogbo lẹ̀ tó wà ní Nàìjíríà. Látòkè ọya títí tẹ́ ẹ dé gbogbo South West, wọ́n ti gba gbogbo ẹ̀ pátápátá. Ọwọ́ akú péréte bíi 8% kéré. Ó kù sáwọn Akwa Ibom, ó kù sí Anambra, ó kù sáwọn Cross River, Niger Delta. Mo sì rò pé ntọ́ ẹ̀pù àwọn Niger Delta, àwọn Cross River ẹni pé torí omi ìrò pé àwọn aráabí yẹn mọ̀ wẹ̀. Tí nǹkan bá dé tí ẹ bá ń tì wọ́n lu omi, wọ́n kọ́kọ́ rò ó lẹ́ẹ̀mejì. Ẹlẹ́ẹ̀kejì, àwọn Anambra ti Imo nǹkan kan yẹn mọ́ gbogbo Enugu yẹn, ntí ọ̀jẹ́ kọ́wọ́ ti dùn bẹ̀. Òun ni wípé tí ẹ bá fẹ́ wọbẹ̀, wọ́n lè wọbẹ̀. Ebi Cameroon, ebi ọkọ̀ ojú omi, kẹnu ojú omi, under one hour ni wọ́n wọ̀ láti Cameroon tí wọ́n fi wọbẹ̀. Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé àwọn náà bá nǹkan lẹ̀. Àwọn àgbààgbà bẹ̀ yẹn, àwọn nílà ákàyè. Àwọn ìjọba bẹ̀ yẹn, wọ́n mọ̀ wípé torí wèrè talafi ní tilé, àwọn ọmọ líle tí wọ́n wò lé wọn pa. Àwọn náà ní Sunday Igboho tí wọ́n ní Gani Adams tí wọ́n lọ́hùn. Gbogbo wọn ni wọ́n sì ń lo jágàmù ìbọn tó jẹ́ pé tí ọba kẹnubọ ara ògiri báyìí, yóò fa ògiri ya ni. Kìí ṣe ìbọn tí wọ́n fi ń pẹyẹ o, kìí ṣe ìbọn pọ̀kẹ́rẹ́ pọ̀kẹ́rẹ́ pòpòpò. Ọba di lọ́dọ̀ tiwa ló di pé ẹ wọn ò gbọ́dọ̀ lò bọ́n o. Àwọn ìjọba kí agbára àwọn ò ti pọ̀ ju, ẹ má jẹun ó lò bọ́n, ẹ sá gbégbọn ìbọn pọ̀kẹ́rẹ́ pọ̀kẹ́rẹ́ lé ẹ lọ́wọ́. Tí ó bá jẹ́ pé èèyàn bá lóògùn lára dáadáa, yóò gbébọn pòpò lọ́wọ́, ó fẹ́ lọ fèsì ìbọn papapapapapa. Ìbọn tó yẹ pé tó bá ti tẹ̀lé kan, yóò máa fọ́ ni bí ọ̀tá. Òun sì gbébọn pò, tó bá ti yé tẹ pàà, ọba so ń kámbàdì ni yóò ẹsẹ̀ mọ́ lódù, yóò ẹsẹ̀ mọ́ lódù míì sí pátápátá. Aníràǹdì méjì pàápàá, ibẹ̀ wọ́n kà mọ́. Torí wèrè lé la fi ní tìta. Àwọn tí a wí, àwọn aráàlẹ̀ Ìgbò àtẹ̀sẹ̀ omi lọ́hùn, àwọn fún àwọn ọmọ wọn ní privilege láti defend wọn. Àwọn wà pé wèrè kan ta ọ́ lórí ọlọ́dọ̀ àṣàrídòkúbò, bọ́ ọba kẹrù wá ọbẹ̀rù ńlẹ̀. Ẹ kò sí yùn bíi tí wọ́n bá wọlé lóru ní ìsìn, tí wọ́n bá yìnbọn pàápàá, ìfẹ́ àfẹ́wọ́ ojú wíńdò kálukú ọmọ gbọ́. Tó bá pẹ́ bí ìbọn ṣe dún ní gbàù gbàù, tí bíi méjì mẹ́ta náà dáhùn ládùúgbò, ìwọ̀n balagbára yẹn ọmọ láti ṣe nǹkan mọ̀. Kọ́lọ́hún ó ṣàánú Nàìjíríà.
Justice for the children abducted since 30 days ago. We're still standing to demand for the justice for those children and the teachers.
The Ogbomoso abduction still remains on our mouth, and we'll continue to speak on it. No matter all this one that you are bringing to us. Yeah, Nigerians, once you give us something to eat, yeah, we will forget the real thing and we'll be chasing shadows. No, we resume back. We do what? We met here for the release of those children until we get the release of those children and their teachers. Well done, VDM. We can see they're still carrying on with all the protest, peaceful protest, and we really appreciate it. I stand with you as a mother. Yes, thank you so much for all you do for justice. Yeah, this is for the children. It's been 30 days now that the teachers and students were carted away from their school. It's 30 days now that a teacher was beheaded in front of his students and on social media. So we continue to speak out. Yes, terrorism is taking Nigeria so fast. Everywhere, north, east, west, southwest. And we are worried. And that is why we have to stand as Nigerians. Please don't let us be divided by religion, by tribe, by whatsoever. Let us be united to chase out these bandits. They are here to take over all our country. Yeah, they are already in Plateau. They've taken almost everywhere there, and they are coming. They have come to, they have wiped up, almost wiped away Kwara. A community in Kwara is now empty. People are fleeing for their lives. One of our king was abducted 4 days ago in Ondo, Ekiti. Yes, a monarch was abducted. His wife was shot in his palace at 8:30 p.m. You can imagine what is going on. They have started going into the palaces. In Kwara, they took some of our monarch. One of them just died yesterday in their captivity. It's so unfortunate. After getting ransom, they still got that man died, unfortunately. Army officers, do you know how many of them are died in their hands? And the retired general died in their custody a few days ago. And these bandits are so audacious that they took his body to his family, to the government. And people are asking, you don't know them. They do know them. Gumi has told us that, yes, the president will name them one by one. He knows them by name. That the government knows them by name. And it's so shameful that we have seen Mr. Onanuga, the spokesperson for the president, saying that unfortunately, we are doing our best and we, what are you talking about? Telling them to come and surrender now that they have done their worst. Now, you bandits, you have done their worst by making sure that that general died in your custody. Now we will chase you. Why didn't you chase him? Why didn't you chase them when he was alive? Now you went in there to get his wife released, even though she suffered gunshots. But why didn't you take that action? Why were you not proactive at that time? Why wait for a life to be lost before you do that? And now we still have those children, and we are still saying we are scared. They should not go with force so that the children will be alive. How are we sure the children are still alive as we speak? We don't know. The last time we heard was from that headmistress, principal that they use as spokesperson. She has come out to beg Nigerians that they should not use force and all that, that they are not asking for Sharia law. All they are asking is for exchange of bandits for the children and teachers. Why are they waiting to negotiate with them? It shows that they actually were in negotiation with what Mr. Onanuga had told us. Because if Mr. Onanuga says, now you have done your worst, we will not release your men. That means already you were already on the negotiating table with them to release their men before this man died. And so it's possible for you to get the wife out alive by force. That Yeah, we know there might be calamities if they engage in fire for fire there with the children. But if they don't do it, the children will still die. Sorry to use that word. I'm not just being insensitive. I've cried my eyes out. I do shows almost every day, speaking out. But truth be told, there will be calamity. But at least let us see you in action. Go there and rescue those children. The Oyo State governor is still saying here the children are somewhere in the bush there. They can still track them and they are still in Ibadan there. These people have gone there again. There was an attack on that same route 3 days ago. When are you going to attack them and get the children out alive? That's what we want. It's obvious that you are losing it. VDM and your boys and the Vatel, I say thank you so much for coming out as a youth. At least you are not using your youth to do yahoo yahoo. You're using your youthful kini well for us. We are happy. We mothers are behind you. We abiyamọ ayé are behind you. God will see you through. Thank you, San Falana, for still standing for what you have always been standing for. You and your family. Falz the bad boy, thank you. You're doing well. Thank you. Continue to speak out. We need those voices. At least you belong to the elite, but you're still speaking for the poor. Thank you, Falanos. Thank you, Sowore, even though your own self we don't understand because you're political. But we still say thank you for taking it back. You want it, we want it back. We want power back to the people. Thank you. NANS president, I could see that you were giving a press brief today because VDM accused your boys of planning to obstruct their protests and all that. Guys, please, you need to stand united. Sincerely. When we were students, NANS was very, very strong. But now, you have allowed the politicians to get to you guys. I'm honestly, it's not you spoke well anyway that you were, you know, you were not going to disturb them and all that. But it shows that you guys are not what you used to be. Nigerian Labour Congress, Nigerian Student Union used to be very strong as at that time, and it was a force that you cannot beat us at that time. But it is what it is. It is Nigerian system has gotten into you. I attended LASU, greatest LASUite. All we knew then was protest, and it worked for us. The government will shake when we are coming. But it is over now. Student union is not what student union used to be. And I can say your president, ah, daddy, you look like daddy more than a student. I don't know. I don't know. Sorry. Before they used to use students, but now I think they are using workers. I don't understand. Sorry, I'm not just, I'm just putting some light into it. Eh? It's funny. You don't look like a student, sir. But yeah, you're a student. God bless you. But please work together as one for the safety of our nation. It belongs to us. Nigeria belongs to every one of us. One day, Nigeria shall be great again. I still believe in one Nigeria. I still believe that Nigeria shall be great again. One day, we'll go back to our regional government. But for now, Nigeria still is ours. Let's work together to ensure that bandits do not take it over. Lagos State, please. Awareness. These people are too many in Lagos. Believe me, I'm scared for my nation, for my state. I'm so scared of Lagos now. Please, let's ensure that they don't take over our lands. Everywhere, all the children from Borno that were carted away, we want all the children, irrespective of their region. Please, this is Nigeria.
Tọ́ èèyàn mi nílé, ẹ wo ọ̀rọ̀ náà láti gbọ́ lẹ́nu bàbá Kọ́lá Olóòtú àti ọ̀rọ̀ tí arábìnrin yẹn sọ. Kí ni nǹkan tẹ̀yin rò?
Ẹ bá wa jù sí abala àríwísí. Ẹ wo ohun tí gbogbo wa ń fẹ́ òní wípé kí wọ́n bá wa gbé àwọn ọmọ yẹn padà wá, and that's just what we all are hoping for. So nígbà tí èèyàn kan bá wá wá nítorí pé ijó olórin wá rò pé bóyá ṣe bí ìwọ gangan ló yẹ kó máa lo influence ẹ to ensure that wọ́n máa gbé àwọn ọmọ yẹn padà wá, but all of them, they are just political motivated. But tó yẹ pé most of them náà, owó politics ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. So why will you not be saying all those things? Because ẹni tó bá wà, I don't know, I don't want to use any vague word or something. I mean, báwo ni wàá ṣe máa sọ wípé Davido ṣe lè sọ voice out? Kò ṣe ní máa voice out now? Why now? We all know what is happening in the country. I don't know, some people, eh? It is well o. So àdúrà wa ni pé kí wọ́n tètè bá wa gbé àwọn ọmọ tó wà nínú, tí wọ́n wà pẹ̀lú àwọn kidnappers yẹn, kí wọ́n tètè bá wa tún gbé wọn síta. Ìbáwa náà ṣe gbọ́rọ̀ tí Bàbá Kọ́lá Olóòtú sọ àti tárábìnrin tó sọ ọ̀rọ̀ last yẹn sọ. Ẹ wo ọ̀rọ̀ yẹn, it is well. Ọlọ́run ni kó ṣàánú wa lórílẹ̀‐èdè. Ọlọ́run ni kó ṣàánú wa, káwa náà dẹ̀ ṣàánú ara wa. Gbogbo wa náà láti ń sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé security ọwọ́ wa ló wà. Yes, a mọ̀ pé àwọn security agencies yẹn, ó yẹ kán ṣiṣẹ́ tó yẹ kán ṣe, but then ọwọ́ wa gangan ni ààbò security gangan wà for real. Àwọn security officers yìí, wọn ò lè máa wà ní community every time. Àwọn ará community náà ni ó try láti wà vigilant, tó yẹ pé wọ́n tó bá ti rí nǹkan báyìí, kán tètè sọ fún àwọn leaders wọn nínú community or kán report ẹ̀ fún àwọn security officers immediately. But aside that gan sef, Ọlọ́run ló ń ṣàánú èèyàn. Tá a kàn bẹ̀bẹ̀ fún náà ni pé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kán jọ, kán tètè kán jára mọ́ṣẹ́ tán ṣe. Àwọn pé wọ́n ṣiṣẹ́ lábẹ́nú, wọ́n ṣiṣẹ́ underground, we know that. But nǹkan tá à ń sọ ni wípé kí wọ́n jára mọ́ṣẹ́ tán ṣe, because àwọn ọmọ yẹn ti pẹ́ nú ibi tán wà o. Àwọn ọmọ yẹn ti pẹ́ nú ibi tí wọ́n wà o. Wọ́n ti pẹ́ níbi tí wọ́n wà. Kán jára mọ́ṣẹ́ tán ṣe, òun ni nǹkan tá à ń sọ̀rọ̀ ń pẹ́. It is well. Ẹ wo, ẹ bá wa lo abala àríwísí láti share nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká mọ èròǹgbà yín, ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́yin rò lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àti lórí ọ̀rọ̀ ti Davido tí rárá rárá ń sọ̀rọ̀. Kí ni nǹkan tẹ́yin rò lórí ẹ̀? Ẹ bá wa jù sábàlá àríwísí. Kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ wo, ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.